Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọmọ títí Ọmọ ẹgbẹ́ minor, òun náà jẹ́ ní minor, ó lọ inú
Wá ń bí lẹ́yìn náà.
Thanks for the gift, ma.
rẹ̀ Kò lè wọ́. Ẹ̀yin lè má ṣe ọmọ mi yétì, ẹ̀yin ẹ má ṣe ti ń ṣe ti gbọ́ ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ má ṣe.
Ẹ ṣe rí.
Ní Kàrímọ́ wá bílẹ̀ ní àbí kí lẹ sọ?
Category kan náà la jọ wà, ẹ̀yin ẹ má ṣe ti yín torí Ọlọ́run.
Ẹ wò ó, ṣé ẹ jọ kí ló ṣẹlẹ̀ sí láìpẹ́?
Mọ́mí ọmọ Ẹ̀dọ́ ṣẹ́ ní Kàrímọ́ wá bílẹ̀ ní ni.
Ó ti wá sọ́dọ̀ wa ń bí lẹ́yìn, àwọn náà dẹ̀ fún jẹ.
Kò wá, kò wá.
Ọ̀rọ̀ DNA yẹn ni DNA la máa ṣe sẹ́ Mohbad gangan, bó bá gé eyín ẹnu ẹ̀ la máa fi ṣe é.
Ó wá ó wá síbí.
Gbẹ́ Liam ọmọ àlè ní.
Pẹ́rípẹ́rí wọlé lọ́dọ̀ ọmọ.
Tó bá jẹ́ gungun ló kù, a máa fi ṣe é.
Ó gba Ó wọ ọ̀dọ́ ọmọ mi kan.
Ẹ jọ, ṣe rí, ẹ bá bú ọmọ ẹ, ẹ bú ọmọ ẹ, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Kàrímọ́ nísìn.
Tó bá jẹ́
Ẹ rí, ó dẹ̀ pé ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí.
Adéọlá Gold, I really appreciate o.
Òun náà rí dùnú, kò rí dùnú. Ah, ẹ wo pàṣán tó ń nà án. Ṣe rí, téèyàn bá dákẹ́ bí irú èmi tí mi ò gbé ọmọ ẹ̀ síta. For the fact tó gbé even that minor, látẹ̀sígbà wọn tó ti jẹ́ adult minor, èmi náà ti re padà ní kọ̀rọ̀. Ah! Abiyamọ ni mí, torí ẹ̀ mo fi wà pẹ̀lú bàbá Mohbad.
Ọba arọ.
Gbogbo nǹkan tó bá gbogbo nǹkan tẹ bá ní ni kẹ́ lò.
Dárúkọ tí mo fi Ọba arọ, mi mọ̀ bóyá ẹ rí nǹkan tí mo send, ẹ má dárúkọ o, bọ̀ kùsì wà lára nǹkan tí mo fi send, ṣe rí ṣá, ọba arọ?
Ẹ ṣe.
Okay, go ahead.
I really appreciate.
No problem.
Adéọlá Gold.
Go ahead. Mo fẹ́ sọ̀rọ̀ tí mo ti bá sọ nǹkan tó fẹ́ sọ tán.
Thank you, ma.
Kíní yẹn ló ń pariwo. Ṣe rí, ẹjọ́ ẹ fi tàwọn ọmọ yẹn lẹ̀. Ṣe rí, tẹ bá bú ìyá wọn, tẹ bú bàbá wọn, gbogbo kò sí ní tó bọ̀tẹ àwọn ọmọ yẹn, ẹ fi wọ́n lẹ̀. Ẹni tó bá bú àwọn ọmọ mi, ah, òun náà máa generation ẹ̀ náà máa gbà ní bọ̀ pé kí n wá gbé sí, kí n gbé picture wọn síta, mi ní ṣe yẹn. Anybody tó bá ti gbẹ́nu lé àwọn ọmọ tèmi, máa rí padà sí wọn lórí ni. Gbogbo wa la náṣẹ lẹ́nu, àdàbí tí bá kọ́kọ́ wá fọmọ ọlọ́mọ, bọ̀ tí n bá ti wá fọmọ ọlọ́mọ, gbogbo nǹkan tó bá ti jábọ́ lẹ́nu mi, àṣẹ ló jẹ́. Ẹ jọ, bí nǹkan tí blue sọ, blue sọ náà, ibi tí tẹnìkan parí sí ni tẹnìkan ti bẹ̀rẹ̀. Nítorí ẹ fi tòótọ́ ẹ dì mọ́ ẹrù yín, ẹ má fi rọ́ sí i. Ẹ fi tòótọ́ ẹ dì mọ́ ẹrù yín báyìí. Tẹ bá gbé tòótọ́ dání, kò sí ni Ọlọ́run ó máa tẹ́wọ́ gba àdúrà yẹn. Ẹ jẹ́ kí yẹn máa ṣe rádaràda, ó ń ṣe rádaràda ni. Ó ń ṣeré ọmọdé.
Aláyọ̀ ni mí.
Eré ọmọdé.
Ẹ jẹ́ ń pè fún yín. Pampe ni o, ẹ jẹ́ ń pè fún yín o.
Yorùbá ní kẹ́ fi pè é.
Mi mọ̀ bóyá ti bá kọ́ Yẹn, bóyá ti bá kọ́, bóyá láyọ̀ ni mí máa rí yẹn kọ́.
Mo ti kọ́ fẹ́yàn bíi méjì gan, mi rò bóyá wọ́n rí o. Mọ́mí.
Ẹ ó máa ń tètè kúrò ní.
Mọ́mí kinní kan, Àbíkẹ́ Fatunuga ẹ̀ náà, mo send ẹ̀ sí wọn, mi rò bóyá wọ́n rí náà. Mo tag wọn báyìí ni.
Ṣaláyọ̀mí ti rí ń sin, mo tag Aláyọ̀mí, ṣó ti rí?
Kò gbé wá kinní yàn dẹ́ àlá ọmọ àfi tí bá pè fún wọn.
Ẹ rorúkọ mi tí mo tag Aláyọ̀mí.
Pé ẹ pè é ní Yorùbá. Ọ láwọn ti ready, ó yẹ ọba rẹ sáré pè é ní Yorùbá.
70 òun ló ti comment yẹn.
Ẹ pè ní Yorùbá, ẹ pè ní Yorùbá.
Òun leléyìí, òun leléyìí.
7 0 4
Wọ́n ti fi lábẹ́ comment section.
Kò ní ṣò, kò ní ṣò.
6.
Èmi dẹ̀ rí, èmi rí.
4 0 4 6 9. Ìjẹ̀bú mo fi pè fún yín yẹn o.
Fẹ́ bèrè náà.
Arọ́gbọ́jẹ̀bù gan.
Ní ẹ̀rìn ẹ̀rìn.
4 Ìjẹ̀bú mo fi pè fún yín yẹn.
Ẹni tó wà ń Ṣàgámù ó máa gbọ́ Jẹ̀bú, ẹni tó wà ń Ṣàgámù.
Ìjẹ̀bú ló fi tọ́ mi, Ìjẹ̀bú ló fi tọ́ mi láti kékeré. Kọ́ jí mi lójú oorun báyìí, màá máa sọ bí ọ̀pẹ rẹ̀ ni. Nǹkan tó fi tọ́ mi nìyẹn. Ìjẹ̀bú ni mọ́mì mi máa ń sọ fún wa, Ìjẹ̀bú ló fi.
Ṣé Jẹ̀bú gangan ní ẹni?
Ìjẹ̀bú gangan, ọmọ Ìjẹ̀bú gangan ni mí. Ìjẹ̀bú ló bí mi sí, Ìjẹ̀bú mo dàgbà sí, Ìjẹ̀bú ni mo yìí ń gbé báyìí. Ọmọ Ìjẹ̀bú ni mí. Ṣé ẹ gbèdè ni? Ẹ̀yin ò gbèdè.
Èmi ò sọmọ Ìjẹ̀bú jẹ́ Ìṣàgámù mo fẹ́ ni mi ń ṣe Jẹ̀bú.
Ókè, ẹ kò fẹ́ wọn bẹ́ẹ̀ ni, òkè.
Ọmọ Ẹ̀gbá ni mo rí.
Àṣàgámù mo fẹ́, Ẹ̀gbá ni mí.
Ẹ̀gbá rẹwà, Ẹ̀gbá rẹwà.
Ìṣàgámù dẹ̀ ń tọ́jú ó ń tọ́jú obìnrin òye, ọkùnrin wọn ń tọ́jú obìnrin.
Wọn dúró lé ọkọ jọ.
Iná alọ́kùnrin ọkùnrin wọn ń tọ́jú obìnrin.
Òkè, pẹ̀lú títọ́jú náà wọn ò ní dúró, wọn ní tẹ́lọ́rùn.
No, wọ́n ní
Ẹ gbà tí ọṣẹ èmi wá jẹ́ Ṣàgámù ni.
Ọkùnrin wọn ló ń sọ.
Wà ní tèmi àti ẹ.
Òkè, ọkùnrin wọn lẹ sọ, òkè.
Ẹ fáwọn ọkùnrin wọn máa ń tọ́jú
Àwọn obìnrin wọn ni mo lè mi sọ.
Ẹ ṣe mọ̀ pé
Àwọn tó máa ń ṣe competition, wọ́n máa ń ṣe competition okó dídó, àwọn tó ti ṣòfò dànù.
Ah, ah.
I swear to God, ọmọ kékeré Ṣàgámù wèrè ni.
Ó lè máa jẹ.
No, àwọn sister in law mi ò rí bẹ́ẹ̀ o.
Ó depend jàre, ó depend.
Àwọn sister in law mi.
Tó bá ní gbogbo ìlú tó bá ń gbogbo ìlú yẹn lọ́ máa ní gbogbo wà ẹ́ lọ́wọ́.
Ó lè jẹ́ àwọn tó ti
So bó erí bọ́.
Àwọn sister in law mi wà pa.
Majority wọn, ah, ẹ bá ń gbọ́ ọmọ ẹlẹ́lẹ́ tó ń pin. Hey,
Àwọn sister in law tèmi wọ́n wà pa.
Ìtẹ̀polówó Ìjẹ̀bú ti
Wọn ṣe fọkàn méjì, ọkọ kan lọ́fẹ́.
Ẹ jẹ́ n give submission kí n bọ́lẹ̀. Ẹ̀hẹ́n. So òwe woman tí
Ṣo ní ibi tí Láti ti sọ̀rọ̀ lẹ́nìí tó ti ń já tó ti ń sọ pé ṣé yẹ kí bàbá gbẹ́rẹ̀ wá sórí social media.
Gbogbo máa jẹ́
Àwọn nǹkan tẹ́mi rẹ̀ ti máa ṣe tí bá ti ṣe show.
Ní ti kinní náà mò ń jọlá.
Ẹ mo máa get tí mo jọ láì má worry. Mo ti ríbi tí máa ti get ẹ̀. Máa get
Ó dà pé Àbíkẹ́ ni, but Àbíkẹ́ kò ní wá sókè. Àbíkẹ́ kò mọ bó ṣe kò ní.
Sexy me.
Àbíkẹ́ Júmọ́.
Sexy me, Anjola yẹn, ẹ fi sílẹ̀, ó máa jẹgbá lálẹ́ wo, ayé á máa bàjẹ́.
Ẹ̀dùnà ìgbà tó ń gba
Ayé ẹ̀ máa bàjẹ́ o. Àfi bí ẹni pé kí n rí face to face ṣàwà láì.
Ẹ̀dùnà, irú shape wo ni woman yẹn ní ìgbà tó ń gba award? Ìdí ẹ̀ ṣe wá ó ṣe wá lé bí èèyàn fẹ́ jókòó báyìí.
Ẹ tí ibi tó ti ń jórí ara gan bí ara machine ni, kò move rí, lórí burúkú, ara bí ara òkúta.
Ìdí yẹn wá síta báyìí.
Ó ti ṣèkà ṣèkà ṣèkà, ayé ẹ̀ ti ta bí ìbọn, lórí burúkú, afàdúrà tọrọ bára Olóṣì.
Wọ́n gbé fídíò yẹn wá. Ó lè gba, ó ń gba award iwájú lọ síwájú, ẹ̀yìn yẹn wá dàbí mímọ́, ó dàbí bíi pé wọ́n di nǹkan sídìí yẹn. Ìdí yẹn kò ní shape bí iṣẹ́ mọ̀ pé Jennifer Lopez.
Award wo? Best agbabara of the year, best atọrọjẹ of the year. Bára wèrè wo lọ́wọ́? Award wèrè wo lọ́wọ́ fúnra wọn? Best atọrọ bára of the year.
Ẹ ṣèbí wọ́n ṣe wọ́n ṣe
Ẹ jẹ́ fún mi nídìí ewédú okùn mẹ́rin. Èmi ò sá fún ewédú, igi ewédú mo fẹ́ o.
Wọ́n ṣe fún Wùmí náà l'award nìyẹn náà.
Ẹ máa rí igi ewédú. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ṣàánú life mi o.
Award pé
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, á ti kú mẹ́ta, á ti kú mẹ́ta. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ikọ́ tẹ máa gbọ́ látàárọ̀ ju súlẹ̀ ní àwọn olè atọrọbárà.
Award pé wọ́n sọ
Láti náà tó fún láwọ̀dù award wo lọ fún wèrè 70-30.
Award pé wọ́n fún wọn lówó.
Ẹ pọ̀ jíjò, ẹ pọ̀ wèrè ti sùkì. Ó wá fi ṣíà, ó fi ṣíà pàrònú rẹ, ó wá yí kiri bí ṣíà bàbà. Ayé gbogbo yín máa ta ni, ẹ má worry.
Award tó fún wọn, award pé wọ́n listen sáwọn, wọ́n ti change 360 award tó fún wọn. Wọ́n ti ń gba award kan tó gba justice.
Ẹ mọ̀ pé Làgàtà wà spiteful, òun ló ń ṣe meet and greet tó wà spiteful.
Ẹ jọ, ẹ má máa porúkọ dídàdàdọ́rọ̀ yẹn
Bọ̀bọ́ yẹn ó wà spiteful, òun ló ń gbà wọ́ọ̀dù wèrè káàkiri.
Èṣù ní èṣù. Èṣù lẹ́yìn ìbejì.
Ẹ, ó wà very spiteful.
Ìdòwú dẹ̀ lórúkọ ẹ̀, Ìdòwú lórúkọ ẹ̀, òun lè ṣù lẹ́yìn ìbejì.
Kò ní bàtà tó bú yín o, kò ní bàtà tó bu yín o, bọ̀ ibi tó bá ti ń bú yín yẹn, á lọ fún wọn ní support. Nǹkan tí mo sọ fún wọn.
Àwọn ni òun gbọ́ pé wọ́n sọ̀rọ̀. Òun gbọ́ pé wọ́n pé òun, ah, thank God kó tẹ̀ ti lọ. Òun ó máa fẹ́ yọ rẹ̀ ni ó dẹ̀ ti ṣe kà lẹ́yìn. Ìwọ ló máa send petition ka petition àtọ̀lé Kàrímọ́. Ìwọ ló máa send ẹ̀ séyàn. Ìwọ náà dẹ̀ ló ń kí sí àsì ẹ̀. Ah, ìjọ tó send kinní yẹn, mo wò pé èmi ó fojú mọ́ petition yẹn mọ́lẹ̀ ni. A tún send screen record Kàrímọ́ sí mi ní ti acknowledge. Èmi kan tó ń dùn wọ́n nìyẹn. Mo wọ́ọ̀ṣì yín, mo tẹ̀ yín mọ́lẹ̀, mo fi yín ṣe rag, mo fi yín ṣe aṣọ tó fi nulẹ̀. Ẹ lè bring anything about me. Mo sọ fún yín pé mo ti wà ahead of you. Àwa tá ti wo Facebook fracas láwa jẹ́ ọ̀rọ̀ lórí ọmọ òkú 26 ni máa lọ jábọ́. Èmi ò ń jábọ̀ rú ẹ. Èmi á jábọ́ nǹkan tí ẹ lè gbọ́n ta ni màá sọ lẹ́yìn. Èmi ò ní ṣàbòsí anybody. Mi tí ẹ mọ̀ ṣe tí bá máa bú sẹ́sí mi níwájú ẹ̀, nǹkan tí mo fi bu níwájú ẹ̀ ni máa fi bu lẹ́yìn, torí ẹ̀ wọn ò lè gbé jáde, torí ìlara fi ń kan wọ́n.
Mo sọ fún yín pé mo máa tẹ̀yìn mọ́lẹ̀ fi gòkè ni, torí irọ́ lẹ gbé dání, òótọ́ lèmi gbé dání. Àwọn olòṣì, àwọn ìyá òṣì, àwọn one with God lighton, ẹ̀yin olófo àti Táíwò Òdùmọ̀ṣù, alpha alpha, wọ́n ti gbójú abẹ́ síta. Ẹ wo nǹkan tójú abẹ́ sọ yẹn, ẹ má bójú abẹ́ o. Wọ́n lò ó ní o, wọ́n ní kó wá fọgbọ́n sọ bẹ́ẹ̀ ni o. Ẹ̀ wọ́n á lò ya Mohbad, á wà transparent. Wọn ò fẹ́ jẹ́ ká lọ sí, ká kúrò ní Nàìjíríà, ká lọ ṣe paternity ni o. Mo rárá ṣèké fún yín ni o. Wọn ò fẹ́ jẹ́ ká kúrò Nàìjíríà ni o. Àwọn olófo. Bàbá Mohbad, ẹni lọ́ọ̀yà wọn kò bá jẹ́ Kábírú lọ́ọ̀yà, Tẹ́mú lọ́ọ̀yà, tó bá gbé that kind of thing síwájú yín, ẹni no, àlàyé Mohbad lẹ gbé fún Wùnmí, ó dẹ̀ pa fún yín. Ikú ẹ̀ náà lẹ máa fi ṣe paternity fún Liam. Yes, bẹ́ẹ̀ ṣe máa sọ nìyẹn. Ẹni no, pé títí ẹ̀yin parents ó lè má wà accurate, but títí ẹ̀ gangan ló máa wà accurate, òun ló bí Liam, àbí? Ẹ jẹ́ àlọ́ bẹ́ẹ̀. Nǹkan fi bàbá yìí, màmá Mohbad kan fi kan lo màmá Mohbad kan fi ṣe paternity Liam. So kọ́ kẹdojúbò ní Nàìjíríà, àbí?
Ṣé nílẹ̀ Yorùbá ṣọ́ tí ẹ ń ṣe bẹ́ẹ̀ ni tó máa bá fi ìyá ṣe paternity ọmọ?
Ẹ wọ, ẹ fi ilẹ̀ Yorùbá lẹ, ẹ fi culture lẹ o, ilé lélẹ́yìí o, ẹ fi culture lẹ o, ẹ fi yẹn lẹ o. Àti ẹgbà tí bàbá àgbà ti yà òkú Mohbad, torí Liam ni Mohbad fi kú, so òkú Mohbad ló máa lò. Bó jẹ́ ẹran kan díẹ̀ ló kù lára ẹ̀, á máa lò.
Bẹ́ẹ̀ ni, bó jẹ́ yín nìkan.
Àwọn olè, olè ní olè. Ẹ tún wá nǹkan mi jáde àti.
Ọba rẹ jẹ́ gbá gbé títí kù sókè, ọba rọ títí kush.
Dead on arrival. Dead on arrival ní ti ya Mohbad yẹn, paternity, ká ló ya Mohbad fún paternity. Dead on arrival. Dead on arrival ni, kò ń ṣe brought in dead. Dead on arrival.
Mọ̀mí yẹn ti ṣẹlẹ̀ gbáwọn èèyàn sókè mà, my mummy.
Mi lè gbéyàn sókè o, mo kàn lè mute ni o.
Ọba rọ, ó dàpọ̀ ọba rọ sí bẹ́ẹ̀. Dadi Àríṣe àti títí kush ní ẹgbẹ́ wọn sókè.
Ọba àrọ̀ bóyá ó lọ sí toilet, ìgbà mi máa lọ bedroom. Ẹ dẹ̀ mọ̀ pé ọba rọ.
Wàhálà ọba rọ́sùn o, wàhálà ẹ̀.
Blue. Blue.
Èèyàn ni.
Kí ló tún wà nílẹ̀ blue? Ajé 100.
Mummy Yétì, mo fẹ́ bọ́ sísàlẹ̀ ni o. Ọ̀gá mi wà pẹ̀lú mi, màá bọ́ sísàlẹ̀ ń sìn.
Ah, okay. Ah.